Anything wey I wan answer for me, make I answer, wallahi, I go answer am for you.
Ẹ wá wá, kí ni gbogbo nonsense yẹn? Ṣé ẹ wà okay ṣá?
Kẹ́yẹ, for what? And that is why you are waiting here for me. Shut up, my friend.
Ó tún ká pátá tó yìí. Ṣé ó fẹ́ di ra Benz ni?
Mi ra Benz, mummy, mo kò sáré fi ṣe kíní ní Instagram náà.
Will you keep quiet?
Ó fi create picture ní Instagram. Jọ, ṣé obìnrin ní ẹ ni?
No, listen, mi ò fẹ́ kó bà reputation company wa jẹ́ o.
Mi mọ̀ tí mo rà ń gbà yín méjèèjì o, mi mọ̀ tí mo rà ń gbà yín o.
Department tí ó jìnnà sí ti tọ̀dọ̀ tèmi. Moreover, we don't share same friends.
Jọ torí Ọlọ́run, a ṣe máa share the same kind of friends. Èmi ò bá wọn rí fura fún yín.
Wọ́n náà ra mọ́tò kan fún yín ni tẹ́ ẹ rọra ń gán ọ̀kadà lọ sí campus bẹ́ẹ̀ àwọn mate yín ṣe ń gan. We won't be having this discussion.
Èmi náà bá sọ̀rọ̀ tó ń tẹ́wọ́, kí ni big deal, kí ni big deal? Èmi ni mo ń ronú negative tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń ṣọwọ́ sórí bí eléyìí fún mi. Ṣé ẹ rí sìn?
Kẹ́hìndé! Àti kékeré mo ti máa ń wọ̀ ní. Let me tell you something, tó bá lọ ṣe kíní yìí ta, tó bá lọ wá nǹkan míì fún ẹ, mi ò ní báyìí dá sí.
Ṣé bẹ́ẹ̀ ni mo tóbi tó ni? What's the meaning of that?
Nígbà tí mo mú ẹkún lè yín bá lọ ṣe rí bí gìtá yín bá lọ rí owó jẹmẹjẹ tó ń sìn jò ló pọ̀.
Ẹ̀yin wọ́n náà ló bọ́ mi pa náà.
Ṣé mo pé ìṣubú ọmọdé máa da, aṣubú àdìdẹ àwọn àjò ìṣubú àgbàlagbà ni ò dáa rárá, ẹ̀ ṣubú ẹ̀ lẹ́yìn.